A dúpẹ́ ní ọwọ́ Olódùmarè.
A dúpẹ́ o.
Ọba tó ní àná, ọba tó ní òní, ọba tó ní ọ̀la, ọba tó ní ọjọ́ gbogbo. Olódùmarè kò ní bà wá nú jẹ́, bẹ́ẹ̀ ni kò sì ní dójú tì wá. Àwa tí a jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara, ẹlẹ́sìn ìbílẹ̀, lẹ́yìn ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan lórí ayélujára wípé odò Iyemọja, pé àwọn kan wá síbẹ̀, wọ́n wá ní odò Iyemọja yóò wọ́n láwọn ò gbọ́dọ̀ rí ọlọ́sùn kankan mọ́ lódò náà. Kí ni kan wá jọ mí lójú pàwọn tí ń sọ̀rọ̀ yìí rè ìgbà tẹ́ ẹ̀dá kodò yẹ ló kọ́ méjì tẹ́ pé odò Iyemọja àti wọ́n gbọ́ pé odò Iyemọja láì sódò sẹ́mi-sẹ́mi sẹ́mi nílùú Ìlọrin táwa wà fún délé yìí tí wọ́n sọ àsọgbọnú ni, àsọgbọnú ni, ìsọkúsọ ni. Àkọ́kọ́ akọ́fẹ́ lè ṣe ìkìlọ̀ fún wọn ká má dánwó rẹ̀ wò mọ́ tó pé ọ̀rọ̀ apààyàn kẹ́nu wọn ká máa jẹ́ pé àwọn máa ródò sẹ́yìn pé àwọn mílẹ̀ máa kọjá lọ, àbí pàpà ẹlòmíì máa ń kọjá lọ, ojú àgbẹ̀ yóò sọ pé òun fẹ́ tọrọ mi, òun fẹ́ mọ sáfẹ́ pa ni.
Àwọn tíjọba bẹ̀ ń ṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ létí odò yìí, ṣé tán bá mu omi yìí, ṣé kí wọ́n máa kú ni?
Ṣé kí wọ́n máa kú ni?
Ẹ̀yin ìjọba dẹ̀ máa gbọ́.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ẹlòmíì ń gbìyànjú, ó lè rìn bìkan bẹ́ẹ̀ kẹsẹ̀ kẹ́wọ́n fọwọ́ lẹ́sẹ̀ rẹ̀ wọ́n wá tọ́lẹ́tì àwa débi odò, àwọn òun fẹ́ fomi tábà bóun fẹ́ fomi sísẹ̀ sẹ́fẹ́ pààyàn ni.
Ẹ fẹ́ pààyàn.
Ìgbìyànjú ni kó jẹ́ ìkìlọ̀.
Ìgbìyànjú lẹ́lẹ́yà àti àfi ṣe kìlọ̀ fún yín.
Torí pé ní agbọ́ tẹ́ ẹ sọ pé ẹ yàn lẹ̀ síbẹ̀, ẹ ro ibẹ̀.
Àwọn àjẹ́ ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ rèé. Adébẹ̀ kí ni à ń wọ́ odò, kí ló dé odò, kí ló dé lẹ́yìn mùsùlùmí, kí lẹ̀ ń wá kiri?
Kí lẹ̀ ń wá kiri? Kí lomi jẹ́ ti yín? Kí lẹ fẹ́ fomi ṣe?
Kí lọ́kàn yín pẹ̀lú olómi dé?
Ẹ ti bọ̀ wá, ẹ ti pè wá ní abọ́gí abọ̀ pẹ̀.
Kí ni sọ́wọ́ yín?
Ìdíjì Ìlọrin la wá.
Ọmọ Ìlọrin pọ́nbélé là wá.
Ìlọrin la wá. Ìdíjì Ìlọrin.
Ẹlẹ́sìn mímọ́, ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ sì là wá.
Ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ sì là wá.
A sì lè fọwọ́ bojú nípa tí ń jẹ́ ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀. Fúndélé odò táwa wà yìí, àwọn gbìyànjú bẹ odò yìí, ẹni bá wá síbí báyìí láti pé òun fẹ́ sabú sódò yìí.
Ẹni bá wá sí odò yìí.
Kó tó di pé yóò délé yóò parí.
Kọ́mi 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 kọ́mi.
Àwísí àfọ̀gbọ́n.
Gbogbo ẹni bá wá sódò yìí, tọ́ba bá wọn bá wọn bá sábú wọn lódò yìí, wọ́n kò náà bá kọjá yóò dùn fún lójú ẹni. Gbogbo ẹni bá wá síbi odò yìí láti wá sábú sínú odò yìí pẹ̀lú ìjọ odò Yemọja la wà yìí pẹ̀lú àṣẹ Olódùmarè, omi òwú sẹ́ni ní omi ò pa ni, omi ò pa lórí ni.
Wọ́n tó lọ fẹ́ máa pa gbogbo ayé, wọ́n fẹ́ ró odò, wọ́n fẹ́ máa kú. Àti wọn àtàwọn ọmọ rẹ, odò ní ògbì ọ lọ.
Àwa kìlọ̀ fún ọ ní o, irúfẹ́ gbogbo àwọn bẹ́ẹ̀. Ẹlẹ́sìn mímọ́ ní àwọn àdìsẹ̀ṣe, àlàáfíà làgbà láàyè.
Àlàáfíà la gbà láàyè.
Ẹlẹ́sìn àlàáfíà là wa, ìṣẹ̀ṣe ni wá. Àmọ́ àti wa ń gbọ́ kọ́yẹ́ pé àǹkan ọmọ kóra wọn jọ ní méjì méjì mẹ́ta, àwọn ọmọ bọ́ sọ́dọ̀ ẹ̀mí ló fẹ́ máa pààyàn láì fọwọ́ díẹ̀. Àbúrò ṣe kìlọ̀ fún yín ni o.
Ìkìlọ̀ ní.
Ìkìlọ̀ lélẹ́ yìí o. Gbogbo sọ̀kọ́ oníṣẹ̀ṣe àgbáyé. Ẹ̀dì ló bá yàrá yìí. Adédè kíní kan ò yé yín. Ẹ̀rọ àwọn bàbá wa ń bẹ́lẹ̀. Rárá, àwọn ẹ̀rọ àwọn bàbá wa ń bẹ́lẹ̀ táwọn náà tọ́jú pamọ́. Á kó jáde.
Aláàmú mi, omi tán láwọn.
Omi tẹ́ ẹlẹ́rọ òun làwọn mú yín o.
Omi tẹ́ ẹ̀rọ làwọn mú yìí o.
Ọbẹ̀ làámù kò sí ọ̀nù o.
Yóò wá. Adéoyè, ọwọ́ kí wa ní.
Ẹ ní à ń fi àkókò yìí kéde fún gbogbo àgbáyé lórí bí a ṣe dé odò tí wọ́n pè ní odò Iyemọja lénìí. Nígbà tí a dé odò yẹn, tá a ṣe àwọn ètò kọ̀ọ̀kan, àwọn ń jáde bọ̀ láti inú ibẹ̀, tá a pàdé mọ́gàjí tó jẹ́ mọ́gàjí Iyemọja àdúgbò ibẹ̀. Ó wá ní ọ̀dọ̀ àwọn bèbè ń wo, ó ní kì í ṣe odò tí wọ́n máa ń bọ gẹ́gẹ́ bó ṣe sọ. Ó ní àwọn bàbá àwọn ọ̀bọ, òun ò sì bá lọ́wọ́ àwọn bàbá wọn. Bí tá a ti ń sọ lọ́wọ́ tá a máa gbà bọ̀, kí ló wá burú ń bẹ̀ nǹkan là ń béèrè béèrè lọ rẹ̀. Tẹ́ bá gbọ́ ìmọ̀ bóyá wọ́n ti post ẹ̀, tẹ́ bá gbọ́ ẹgbẹ́ tá a sọ wípé tó pé a ní béèrè tá a fẹ́ béèrè, bàbá yẹn sọ pé kò sí bèbè tá a fẹ́ béèrè, kí sọ̀rọ̀ ni kí sọ̀rọ̀ lọ́wọ́ dáhùn nígbà kí sọ̀rọ̀ ni òwọ́n dáhùn pé ẹni báyìí ni yóò fèsì lórí rẹ̀. Wọ́n ẹni tí ó ń gbìyànjú tó ń ṣe ẹ̀ tó ń lọ síbẹ̀ tó lọ tọ́jú, kí ni pàtàkì tí wọ́n kọ́ lọ sí náà? Wọ́n à ní pé bí wà tí yẹn wà nínú ìṣòro, àbí yẹn wà nínú ìgbèkùn, àbí yẹn má mú bọ́, àbí yẹn ń gbìyànjú yẹn nípèníjà kan, tí wọ́n wá gbìyànjú tí wọ́n wá lọ síbẹ̀ pé tó jẹ́ ká lọ ọmọ bo ni wọ́n ló mọ omi, ẹ lọ tọ́jú òrìṣà omi fún kíkí ni kó lè bá àgbà ìtúsílẹ̀ nítẹ́ni náà lọ sí nìyẹn. Kí ṣe kọ́kọ́ yọ lọ bọ̀dọ̀ lóòótọ́ àmẹ́ nìyẹn, ṣùgbọ́n ẹlẹ́sìn wa ni. Torí pé ńgbà tí a kó ń bẹ́, àwọn ọ̀rọ̀ padà tẹ̀ wá lọ́wọ́ pé ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ ni wúmà yẹn, àti ìdá àwọn ọmọdé ní a sì ti mọ̀ wọ́n. Àwọn nǹkan tó bá ti di bó ṣẹ̀ṣẹ̀ kan gbogbo alóde bá àwọn aṣọ lẹ́yìn àyíbá mọ̀ báyà wọn náà ti gbìyànjú báyà ti pósìtì àwọn ọ̀sẹ̀ àbí wọn pósìtì, àmọ́ ká lè bá àyíká náà gbìyànjú tá a sọ ẹ mọ̀ rí gbogbo ẹ̀ lórí fáńgá yìí.
Ní ohun tí a lè sọ níbẹ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, gbogbo àpájọwọ́ oníṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara State, pàápàá jùlọ ìṣọ̀kan oníṣẹ̀ṣe tìpínlẹ̀ Kwara State ládìde láti lọ síbẹ̀ gẹ́gẹ́ bí tí wọ́n sọ pé wọ́n ní wọ́n ti wọ́n láwọn ò odò yẹn, àwọn dẹ̀ máa padà wá. Ìgbà tá a débẹ̀, wọ́n ní wọ́n ti ró nípa àwọn ti ró, àwa sì bomi náà mu.
Àti mu omi náà.
Àti momi náà, a dẹ̀ fi bọ́jú.
Àwa bò mú àfi bọ́jú o.
Àbí nǹkan kò dẹ̀ tí ì ṣe wá.
Àbí nǹkan ṣẹlẹ̀ sí wa.
Ìgbà tá a jáde làwọn àfa yẹn dé. Nígbà tá a bá mọ́gàjì yẹn sọ làwọn àfa yẹn dé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yẹn sì sọ tẹ́ pé odò yìí ò késo táwọn máa ń bọ, késo bàbá bàbá wọn ọ̀bọ odò yìí rí. God so good, àwọn mọ́gàjì náà ń bẹ ní orí ìdúró, a sì láti jẹ́ kó di ìmọ̀ fún wọn pé ẹ̀sìn tá a gbé lọ́wọ́ ẹ̀sìn àlàáfíà ni. Bẹ́ẹ̀ ni ibẹ̀ wọ́n fi ìjọmọlúwàbí kọ́ wa láti wá gbìyànjú kọ́mọ̀dé gbà bóyá ẹlòmíì ò tó wá lọ́la wọn láwọn gbọ́dọ̀ rẹ́ nìkan kan ní ibi odò yẹn mọ́. Àmọ́ ìgbésẹ̀ sì tún lọ àdákẹ́ láwọn ṣẹ̀ṣẹ̀ Kwara State. Ó sì ká post àbíkẹ́ ti post èyí tẹ̀sí ríhun kékeré, àwa náà ń bọ̀, wọ́n ń bọ̀ àárọ̀ ọ̀ṣọ́ wa náà tó pàwọ́ àdókò tó pé níṣẹ̀ṣe ní Kwara State o, àwọn ò ní bẹ̀rù bẹ́ẹ̀ láti dó tì wọ́n.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè.